Morning, Mom.
Good morning, guys.
Ẹ jáde síta. Ọmọ gọ, ọmọ fọnú, ọmọ fọra, ó sì ń yẹ̀yẹ́ wa lójú àwọn ọmọ wa. Ó tiẹ̀ tijú.
Orí mi mọ nǹkan tí mo ṣe nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kí ni mo ṣe tó burú? Ṣé ìwọ wá wà ń bẹ̀ wípé mo kó ẹbí mi mọ́ra ni? No, mo ń béèrè questions.
Ọjọ́ olórí mọ̀lẹ́bí mi ní ibà.
Mi ò rí o.
Ọmọ ṣe fún yín o.
Sọ pé kò sóògùn pé èèyàn gọ̀.
À ń torí àjà àjà lórí ta níjà lẹ́kùnrin òun.
Mo ti gbọ́ báyìí.
Wọn ò bí ọdá tó bẹ́ẹ̀. Wọn ò bí pọ̀rípọ̀rí ìyáláyà ẹ̀dá tó bẹ́ẹ̀ kọ́ lọ bẹ́ẹ̀. Ǹjẹ́ kọ́ mọ̀ yìí pé mo dájú lábíamọ. Ìrìn àjò alọ́ọ̀dẹ níjì orin. Àbọ̀ náà níjì ọ̀pá.
Gbogbo wọn lọ́rọ̀ wọn náà ti pa wọn.
Àwọn ẹbí bàbá yín ló pa bàbá yín. Ṣé ìgbà tí yín níjà ti tẹ́lẹ̀?
Àjà o, ṣùgbọ́n bọ́ bá gbà wá, àwa náà fi àpàdé ẹ o. Olówó àìsọmọlúwàbí o, àgbádùn kankan.
Jésù!
Báyìí ní ìsìn, ìwọ àtàwọn àbúrò rẹ, ẹ̀yin náà wà jáde lọ. Ẹ lọ ṣe wàhálà, kẹ́ ẹ mọ̀ bí ẹ ṣe kówó jọ.
Wọ́n ẹ̀ ti náìsì jù, ṣó ẹ̀ kọ́ parọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn, kí ló ṣe fún wọn?